Hello everyone, welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we're so happy you find us. Please don't forget to like, subscribe, and press on that notification bell so you will be notified for more upcoming videos. And if in the comment section, please no derogatory comments. Thanks for watching. Till I'll see you all in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ẹ wá dúró àwọn tó ń jáde fún yín, wọ́n wọ ẹnu sí yín lára gbà bẹ́ẹ̀ yẹn tẹ́ǹdọ́gbọ́n dọ̀tí Barrister. Àmọ́ pé bí Bàrí ṣe kú yẹn, inú yín ń dùn náà ni, ẹ̀yin náà dẹ̀ máa kú. Ẹ̀ jákujáku àdẹ̀mú ẹ mentor, à ń pè ẹ mentor wa, mentor wa. Àwa ń hùwà rádaràda tẹ́yìn ń hù yẹn. Àwa máa ń pọ́n àwọn aṣíwájú wa ni, a máa ń pọ́n wọn lé ni. Wọ́n wà láyé, wọn ò sí láyé, máa ń sọ̀rọ̀ wọn dáadáa ni. Níṣẹ́ pé ká máa ṣe báyìí, ká máa fẹ́. Déwà yẹn kò tí ì réèyàn gba etí ẹ̀. Wọ́n gba etí ẹ̀. Wọ́n gba etí ẹ̀ kan reset brain ẹ̀. Àwọn sàǹdé tó máa ń fọ́ ẹ létí, àwọn náà ti kú yẹn. Wáyé pọ́n wà láyé ni ẹ máa ṣe rán dáadáa. Ẹ ń gbọ́ onírọ́, ọmọ tó ń kan bàbá ẹ̀ lábùkù, ọmọ tó ń kan bàbá ẹ̀ lábùkù. Gbẹ́nu òṣìṣẹ́ ọ̀hún, ọmọ Barrister wo ni tiẹ̀? Ẹni tí ò lè tún lè ṣe, ó máa ṣe o. Ah! Pé wà ń bàjẹ́ gan, ó ní ìgbéraga. Ní ọmọ nǹkan tó gbé mì. Tá a máa fojú ẹ rí, tá a máa fojú ẹ rí, wàá mọ̀ pé Bàrí bímọ rẹpẹtẹ tó pọ̀, mentor tiwa ni. Wọn nǹkan Bàrí lábùkù mi táwa bá wà o. Lẹ́ fa wèrè. Mo tẹ́ ń gbọ́ interview yẹn lọ́dẹ̀ sọ kàtìkàtì, Bàrí kọ́ ló kọ́ lórin o. Bàrí kọ́ ló kọ́ lórin o. Ọ̀tọ̀ ló sọ tọ̀gá Bello. Ọ̀gá Bello ló jẹ́ ká ṣe oní mentor òun. King Sunny Adé ni mentor òun. Ó ṣe mọ́ tẹ̀lé, ó ṣe mọ́ kọ́ dùjú. Ó ṣe mọ́ kọ́ dùjú. Dọ́gbọ́dọ̀ ti Barrister. Oníbàrí ń purọ́ ni, ẹnu òun gbà á. Ó fẹ́ lè máa larúkọ mọ́kànlétì lórí. Nítorí bá dẹ̀ ṣe ni wàá gbà. Gbogbo tó ń ṣe náà ló ti ń gbà báyìí. Wàsíù, gbogbo tó ń ṣe ló ti ń gbà báyìí. Gbogbo òṣì tó ń ṣe yẹn, ojú ayé náà ni wàá ti gba gbogbo ẹ̀san ẹ̀. Yàrá dáadáa. Barrister rò pé èèyàn ni. Ó rò pé ẹni tó ṣe fi lélẹ̀, bó ṣe fi lé sọ ni, ó ṣe fi lélẹ̀ fún ni. Ó ṣí fìlà lé lórí, kò mọ̀ pé yàrá dáadáa ni. Saheed Òṣùpá ti sọ, ó ní ajá dìgbòlugi ò ṣe fi lélẹ̀ fún. Ó ní yóò mọ bùyàn jẹ ni. Ah! Má tán pé wọ́n ti ìka èèyàn ni o. Òdóyàwó Àyànkúnlé náà, ó ṣojú fúrú ni. Àyànkúnlé ọmọọṣẹ́ ń pariwo fún gbogbo ayé pé odóyàwó òun. Ó gba girlfriend òun, ìyẹn ò tiẹ̀ lójú, ló tún ṣe gàgàgà. Àwọn wo àbẹ́ ń ṣe èrè.
Irú èèyàn rádaràda wo ni K1 yìí náà? Ẹ wá fẹ́ sọ̀rọ̀ ẹ di gbogbo fẹ́ sọ̀rọ̀ ẹ. Máa gba wájú, máa gbẹ̀yìn, máa ṣe rádaràda, máa ṣáì service. Ṣé gbọ́? Ṣé gbọ́? Èèyàn ní Barrister pè. Èèyàn ní Bàrí pé. Kò mọ̀ pé àwọn tó ń tọrọ kú fóònù ni Wàsíù Àyìndé wà. Àṣàntí Ṣọlẹ̀ ó ti parí gbogbo ọ̀rọ̀ kó tó kú. Ó sọ̀rọ̀ èèyàn tí máa wà sí rí i, ó sọ̀rọ̀ èèyàn tó jẹ́. Àṣàntí Ṣọlẹ̀ rí tán. Wíṣkì ni Barrister máa ń pè. Láì mọ̀ pé èèyàn jákujàku ó fẹ́ di number one. Ọlọ́run kọ́ ló máa ń fìyàn ṣe number one ni. Ṣé gbọ́? Ṣé gbọ́? Ṣé gbọ́? Ṣé Wàsíù mú lérò báyìí? Ṣé K1 mú lérò báyìí? Ó tún fẹ́ dájà lẹ̀ láàrin Saheed Òṣùpá àti Pàṣọ. Àgbà tí ò tó lé. Èèyàn jákujàku. Èèyàn jákujàku. Èèyàn jákujàku, èèyàn rádaràda. Obìnrin kankan ò lè bá gbé, ìwà ẹ̀ ò dáa. Ọmọ Manuela yẹn náà ó ní nǹkan tójú ẹ̀ rí. Ó ti sọ Manuela di mugun. Èèyàn jákujàku. Bàrí kọ́ ló kọ́ lé fújì o. Mo máa gbọ́ àṣẹ ọ̀rọ̀. Mo fẹ́ ní lọ ọ̀gá mi lò ló kọ́ ẹ́ fújì. N tó ń ṣe fáwọn àgbàlagbà, òun ni wọ́n náà gbà Wàsíù. Àwa ọmọ táwọn á kọ ìtàn tiẹ̀ náà. Saheed Òṣùpá ti sọ, á kọ ìtàn ẹ. Gbogbo ìtàn ẹ láti ìsàlẹ̀ Èkó á kọ. Onígbéraga òsì. Mo máa ń pọ́n ẹ lé tẹ́lẹ̀, mo mú ẹ mẹ́ńtọ̀. Níjọ́ tó fi sọ pé Barrister ń purọ́. Ìfẹ́ òkè wa ti kúrò lọ́kàn mi. Èèyàn jákujàku. Èèyàn máa ń pọ́n àgbàlagbà. Ẹni tẹ́yàn bá pè lọ́gàá èèyàn, bàbá èèyàn, èèyàn máa ń pọ́n lé ni. Ó wà láyé, kò sí láyé mọ́. Mo kí gbogbo yín dèrè lórí ètò. Ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́. Èmi ọmọ yín náà ni Olúṣọlá Rapta, Prophet Shege. Ẹkùn ọkọ àwọn ìka. Ìka ní Wàsíù Àyìndé ni o. Ni mo ṣe ń ta sí o. Gbogbo àwọn tọ́lọ́run rán mi sí ni o. Ńlò náà wà o. Ìka ni. Mo bá ti ń ṣe wá sí àwọn ìka, kò sí bí mo ṣe fẹ́ràn èèyàn tó. Tí n bá ti rí kà lọ́wọ́ ẹ̀, wá sí mi ó mọ taba. Wá sí mi ń taba K1 lé ní ibà ẹ̀. Kò sẹ́ mọ́ taba náà. À ń bá yín sọ, à ń bá yín sọ pé kẹ́ ẹ lọ yí padà, kẹ́ ẹ fi gbogbo rádaràdá lẹ̀. Ẹ ti dàgbà, ẹ máa hùwà àgbàlagbà, ẹ lérò lẹ́yìn tó pọ̀ rẹpẹtẹ tán ń wò yín as mentor. Kí ni ìtumọ̀ gbogbo rádaràdá tẹ́ ẹ ṣe? Bàrí sí fìlà lé lórí lójú gbogbo wa ni. Ó kọrin fún yín.
Wáyé lórí lójú ayé ẹ̀ ló ti ń pè yín lólórí, ló ti ń pè yín ní máyégún. Ṣé irú èèyàn bẹ́ẹ̀ ló wá yẹ kó kú kẹ́ ẹ mọ́ bẹ̀yìn ẹ̀ jẹ́, kẹ́ ẹ mọ́ ṣe rán dandan? Tolúkálukú bá dẹ̀ ṣe ló máa gbà. Ntẹ́ ẹ ṣe fún Barrister òun làwa ọmọlẹ́yìn K1. Ẹ ń ṣèyàn dáadáa, èèyàn burúkú ní. Tán bá interview gbogbo àwọn tó bímọ fún yín gan, àwọn olórí burúkú, àwọn ajá ẹ̀ ló ń flag yẹn, àwọn ajá K1 ló ń flag yẹn. K1, èmi ò jẹ́nu owó ẹ̀ rí o, ó jẹ́nu owó mi torí mo náwó fún ẹ, mo náwó fún ẹ ní Rovans, mo náwó fún ẹ Laparias, wọ́n kówó mi sínú àpótí owó ẹ. So gbogbo ọ̀rọ̀ tí mo bá sọ sí ẹnu mi gbà, ẹ ń kọjá yé yín. À ń sọ fún yín pé tẹ́ ẹ bá ń ṣe interview rádaràda yín tẹ́ ń grant káàkiri, ẹ má máa mẹ́nu kan ọ̀rọ̀ Barrister mọ́. Tọ́ bá ti sọ̀rọ̀ Barrister, tẹ́ bá ti mọ̀ pé ẹ ní ọ̀rọ̀ rẹ̀ kankan lẹ́nu tẹ́ fẹ́ sọ, ẹ quiet ẹnu yín ni. Wọ́n ṣe pé kẹ́ ẹ máa sọ rán dáradára. Àwa ò ní gbà, a ní gbà fún yín o kẹ́ ẹ máa bẹnu àtẹ́lu Barrister, a ní gbà. Mentor tiwa ni, àáfàá tiwa ni, Jésù tiwa ni. Ó lè mọ́jọ́ ẹ̀yin lójú torí pé ẹ ti ń bá gbé, àbí ṣe bẹ́ẹ̀ láyé láti inú yàrá kan lẹ̀ tí ń bá Barrister gbé. Gbogbo àwọn ìtàn rándanrandan tí ò sẹ́ni tó bí ibi táwọn èèyàn gá ti mọ̀ yín pé ọ̀dàlẹ̀ ní nìyẹn. Èèyàn mú yín sọ́dọ̀ láti inú yàrá kan tó ti ń gbé yàrá kan lẹ́tí wo mọ́ lẹ́tí ń ṣe. Nígbà àwọn obìnrin léèrè pé ta mentor yín, ẹni ọ̀gá Bello ní mentor yín. Ó tó yẹ tó ní King Sunny Adé àlẹ́ ní kàtìkàtì ní K1 Wàsíù oní kàtìkàtì ní ẹ, ìwọ àti fìjà bí ẹlẹ́nu bí ẹnu ẹyẹ tó wà ń bàdàn yẹn, orí yín jọjọ burú papọ̀ ni. Fìjàbí rádaràda yẹn náà ọ̀dẹ̀ òun náà ń sọ rándanrandan, ó ní Barrister ló wú lára, Barrister ń jowú, Barrister ló wú lára. Ẹ mọ gbọ́rọ̀ àgọ̀ lẹ́yìn tí ọ̀rẹ́ ẹ̀ ń pè ní bàbá ẹ̀. Nígbà tó yẹ pé Wàsíù Àyìndé máa tẹ́ pẹpẹ ọ̀rọ̀ Barrister ni, wọ́n bá ti wà lé fìjàbí lọ ọ̀nà bó tiẹ̀ ni mo tiẹ̀ ló kọ́ lé wèrè lé ìyá kan tó kọ́ ń gbà kan báyìí, ọ̀nà bó ni sọ́nà ọ̀nà ọjọ́ ọ̀kọ́ ni báyẹn. Ọ̀rọ̀ Barrister lẹ́mọ̀ fi ta yín. Òun náà sọ pé Barrister ló wú lára, Barrister ń jowú, ń sọ pé ẹ òrí pé òun ló ń bá wí yẹn, òun ni Wàsíù ń bá wí yẹn. Nígbà tí táwọn ń gbọ́ orin, táwọn ń gbọ́ record kan tí Wàsíù ṣe, Barrister ń sọ fún òun pé ẹ òrí òun ló ń bá wí yẹn o, òun ló ń bá wí yẹn ní Barrister ló wú lára. Fìjàbí yẹn àti Fìjàbí àti K1, ó yẹ ká máa gbá etí yín ni, gbá etí yín. Ìwọ K1 ò bá jẹ ó kọjá ẹni tá a lè gbá létí, àtúnfọ́gò lórí ẹ, àfọ́gò stout lórí ẹ, àtúngún ẹ, ó bá gbọ́wọ́ gígùn àgún ẹ. Ẹ̀yin àgbàrá dáadáa tí ààrẹ kọrin kankan kọ́ lára yín, ẹ̀ ń ṣe rádaràda, ẹ̀ ṣe gbogbo ayé bínú sí yín pé tójú léwó kì í ṣe lẹ́nu ẹdìẹ. Tí Barrister bá tiẹ̀ ń purọ́, ṣé lẹ́nu ìwọ tó jọmọṣẹ́ rẹ̀ tó mú ẹbí ọmọ, ṣé wọ́n ló wá yẹ kó bọ́ sí gbangba kó máa dá iṣẹ́ òun ló dá fújì lẹ̀? Still náà o ṣe apology. Ìwà rádaràda tó wù tí Àṣàntí Sólè tó fi mọ́rọ̀ ẹsẹ̀ nu títí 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 tí gbogbo ayé tán mọ́rọ̀ ẹsẹ̀ nu náà nìyẹn. Òròpá Àṣàntí Sólè ti wá kú, gbogbo kan tún lè mọ sọ̀rọ̀ bí ntẹ́ ẹ̀ máa ṣe náà nìyẹn, máa flag. Ìwọ K1 yẹn, kò sígbà tá à ní lù ẹ́, ó sì máa jẹ ìyà. Ìlú òyìnbó làdẹ tí máa lù ẹ́, wàá mọ̀. Torí rádaràda tẹ̀ ń sọ lẹ́nu yẹn, Barrister kọ́ ló kọ́ lórin o, onígbéraga. Barrister kọ́ ló kọ́ ẹ lórin. First album yín, Sábọ̀dé Mẹ́kà ni àbí kíní, kì í ṣe orin Barrister lẹ́kọ́ throughout ni. Orin Barrister kọ́ lẹ́kọ́ ni. Volume 1, volume 2 yín, orin Barrister ni.
Títí dìsìn, orin Barrister òun lẹ máa ń kọ kó tó di pé gbé fújà yá yín. Gbà tó tiẹ̀ ti di pé K1 ti ń kọ fújà ló ti bẹ̀rẹ̀ sí ṣe rádaràda, kó tó wá di pé tó wá bọ́ sáàrin àwọn olóṣèlú. Wo ìwọ K1 yẹn, lọ jẹ́ kí orí ẹ pé ó mọ̀ pé ó wà lára àwọn tó ń ba Nàìjíríà jẹ́, torí wọ́n ló ń canvass wa fáwọn olè. Mo ti ń tẹnu mọ́ tipẹ́tipẹ́, K1 yìí ó wà lára àwọn tó ba Nàìjíríà jẹ́, òun ló ń canvass wa fáwọn olè. Wèrè K1 yìí ló canvass wa fáwọn àwọn APC, ó canvass wa fún wa, òun ló campaign fún Buhari, ó tún campaign fún Tinubu báyìí. Wàá máa ṣe rán dandan. Ìwọ tó yẹ pé àwọn ọmọ Nàìjíríà kan ń wú ẹ láwò sunkún, tó ń wo rẹ láwò rẹ rìn, ìwọ tó yẹ pé wà lára àwọn tó febi pa àwọn ọmọ mẹ̀kúnnù, tó febi pààyàn ní Nàìjíríà, ṣé wọ́n dẹ̀ ti yó bámbám? Ibi tó bá wá fẹ́ kó gbogbo owó òsì tó lò níyẹn, ibi tó bá fẹ́ kó lọ báyìí, kó wá jẹ́ ká mọ̀. Ilé ìyà tó lò kọ́ sí Ìjẹ̀bú Òde, bóyá ńjọ́ tó bá kú, bóyá wàá gbé lọ. Tó dá wàhálà lẹ̀, ó dá wàhálà lẹ̀ fáwọn ọmọ tó bí. Tó yẹ pé gbogbo ilé tó lò, tó fowó olè, owó Nàìjíríà tẹ́ ẹ jí tó fi kọ́ yẹn, òun làwọn ọmọ ẹ wọ́n máa para wọn, tí wọ́n máa ṣára wọn ládàá ti torí ẹ̀. Nígbà tán bá bẹ̀rẹ̀, ẹ̀yin olówó gbogbo ẹ̀yin olówó olórí burúkú yẹn, gbogbo yín yẹn ni mo ti ṣe wáàsí fún, tọ́lọ́run ti gbẹnu mi sọ̀rọ̀ fún gbogbo yín pé property tẹ́ ń kójọ, tẹ́ ń kójọ, òun ló máa bẹ̀yìn yín jẹ́, ló máa dá wàhálà lẹ̀ lẹ́yìn ikú yín. K1 olójú kòkòrò, gbogbo lẹ̀jẹ̀bú Òde ló ti rà tán. Gbogbo ìgbà tó bá ti ń bẹnu àtẹ́lu Barrister, làwọn náà máa máa kàn ẹ́ lábùkù. O ò jẹ́ nǹkan kan, o ò lè bẹ́ mi lọ́mọ. Mo mọjọ́ orí mi, mo dẹ̀ ti wà ní age of 19, 18 ni mo ti ń náwó fún ẹ, tí ìṣèrọ tí mo ní fọ́tò ẹ̀. Tá a ti ń ṣayé, tá a ti ń gbowó olókùn pẹ̀lú àwọn Gbẹ̀ngà Gentleman àtàwọn sábànà, àwọn ẹ̀gbọ́n yẹn àti Gbẹ̀ngà Àkànní láyé làpáríàsó ní iye owó tá a ná fún ẹ. Kì í ṣe pé kó wá máa bẹnu àtẹ́lu mentor tiwa Barrister. Irọ́ o. Bóyá ó dàbí pé àwọn ọmọ 1980 nǹkan nǹkan tí wọ́n ń gbọ́ ẹ, tí wọ́n ń tàn ẹ́, tó ń bẹ ẹ́ kọ̀kọ́ kúkọ lórí íńtánẹ́ẹ̀tì yẹn ló jẹ́ kó o rò pé bóyá o ti capture gbogbo ayé, o ti ní fans o, o kàn lè máa bẹnu, o lè máa bẹnu àtẹ́lu Barrister. A sọ fún yín, ẹ̀gbọ́n yìí, ẹgbẹ́nu yín sọ̀hún. Tẹ́ ẹ̀ bá ti mọ nǹkan tẹ́ fẹ́ sọ nípa Barrister, tẹ́ ẹ̀ bá ti lè sọ dáadáa nípa Barrister, ẹgbẹ́nu ẹnu òṣì, ẹgbẹ́nu òṣì yín sọ̀hún. Bàrí kọ́ ló kọ́ ẹ lórin o. Ó dẹ̀ ojú gbogbo orin Barrister, gbogbo orin ẹ̀ ló kọ ní volume 1 láti A to Z. Volume 2 orin Barrister ni. Ìwọ ọmọ bá ṣe ń compose orin ni kálò lọ gbọ́dọ̀ Barrister. Èèyàn àfibisó lóore, èèyàn rádaràda, èèyàn játijàti. Ó dẹ̀ fẹ́ bẹ ẹ̀yin máa yẹn jẹ́. Ó wà láyé náà, ojú ayé náà ló ṣe sí sí títí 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 títí. Ìyẹn fi maturity bẹ́ẹ̀ lòun wò pàgbàlagbà lòun, òun ò lè máa wo ìwà rádaràda tí wọ́n wá sí òun wù. Àbí ta ni ò mọ̀ ipò òun rí Barrister fín? Bàrí wà láyé, kò tí ì kú. O ti sáré àtiwọ́ àtàwọn kákọ́sì ẹ, o ti ní kán wá fi ẹjọba fújì lójú ayé ẹni tó dá fújì ilẹ̀ ló ti sáré sidetrack ẹ, ló ti lọ jọba fújì. Ẹ mọ̀ wà rí fín. Barrister tún gbà, ó tún fi sosùn, ó tún fi para, kò sọ̀rọ̀. Still o tí mọ̀ pé o ṣe Barrister, o tí mọ̀ pé o ṣe ń gbogbo gbà yẹn náà. Lẹ́ni tó ń gbé tó gbé lọ́dọ̀ ẹ̀ láti kékeré, tó sanwó school ẹ̀, tó ṣe gbogbo ẹ̀, tó jata ẹ̀, tó jẹ́pọ̀ ẹ̀, àbí kò ní lára àwọn ọmọ Barrister tó ń bá sùn, tó fún ló tó ṣẹ́yún fún gbà yẹn náà? Àbí gbogbo story yẹn kọ́lá ṣàǹtíṣò lè sọ?
Bó bá tiẹ̀ kìyàwó Barrister gan mọ́lẹ̀ gan, èsì ní oyè èèyàn jákujáku. Wọ́n wá ń pè ẹ́ Máyégún. Máyégún wèrè wo ni tí Kollington ti parí ọ̀rọ̀? Ó lẹ́ni tó bá ń ṣe kàntàkàntà òun joyè Máyégún, ẹni tó bá ń da nǹkan rú ìjòyè Máyégún. Irú Máyégún wo ni tí Barrister ti kú? Ẹ jẹ́ òsinmi náà. Tẹ́ ẹ bá ti lè sọ̀rọ̀ ẹ̀ dáadáa, ẹgbẹ́nu òṣìṣọ́hún K1 àbẹ̀rù ẹ, ó jẹ́ nǹkan kan lẹ́yìn ikú sàárè ni. Apààyàn náà wọ́n kúkú ti ń pè ní lápààyàn náà tipẹ́tipẹ́. Ìwọ tí wàá bá dẹ̀ pa mí nílùú ibi tí mo wà yìí, kó o ti mọ̀ yí pé o ò lè escape ẹ̀. Ẹnìkan ò tiẹ̀ lè parú àwa yìí àfi tẹ́ ẹ bá para yín. Ìwọ yìí ló ń dárin àwọn onímọ́tò rú. Ìwọ tó ń kọ fújì, ìwọ iná ló ń fa àwọn onímọ́tò, ló ń fi wọ́n sí gáràjì, ló ń ṣe gbogbo ibikíbi, ló ń sáà tún fẹ́ kan ti máa rí ẹ. Kí ló dé? Sọ fẹ́ kówó ìlọ̀run ni? Owó orí burúkú tó dẹ̀ fẹ́ níyẹn náà ló ti ní, ló ń jẹ́ kó máa sì sọ, kó máa sì ṣe, kó máa sọ kátikàti lẹ́nu. Téèyàn bá lówó, èèyàn máa ń kú dání. Owó tó yẹ pé gbogbo Nàìjíríà mọ sọ́ọ̀sì owó ẹ, wọ́n mọ̀ pé owó òṣèlú ni, kì í ṣe owó fújì, owó Nàìjíríà ni. O ò lè bùgá sẹ́mi o, torí owó wa lẹ̀ ń ná, owó Nàìjíríà, owó wa ni. Àbí ṣẹṣẹ fújì náà ló ṣe tó fi kọ́ gbogbo ohun tó àwọn tó ń kọ fújì síwájú ẹ̀ gan-an, àárí nǹkan tán kọ́, àrílé Barrister, àrílé àwọn Kollington. Àwọn ò tiẹ̀, àwọn ò jókòó sáàrin àwọn olóṣèlú bí wọ́n ṣe lọ jókòó. Ó bá dẹ̀ fẹ́ máa ṣòṣèlú ni kó kúfẹ̀ kan fiṣẹ́ fújì lẹ̀, ká mọ̀ pé olóṣèlú ni ẹ́, torí ìjọ tá a bá máa dáná sun lé yín, ká lè mọ̀ wípé wọ́n náà máa wà lára àwọn tá a máa dáná sun àtàwọn tá a máa lù ní pọ́npọ́n lórí, tá a máa lù pa lára àwọn olóṣèlú olórí burúkú tí wọ́n bá tán ba ayé Nàìjíríà jẹ́ yẹn. Èèyàn dáadáa ó ṣe fáàtì, ó sọ oríṣiríṣi ọ̀rọ̀ sí bàbá Ọbásanjọ́, tínú gbogbo wa ń dùn pé à Ọlọ́run ṣe òun òkè wa ti ń bá wa mẹ̀kúnnù jà o, ó ti ń bá wa ṣe o. Ìfẹ́ rẹ̀ tún gbọ́, ó tún bọ̀ wá pọ̀ lọ́kàn mi gan ńgbà tó ṣe fáàtì yẹn. Àṣọ lè ní àṣẹ nǹkan tó ń tó máa jẹ ló ń wá ó lè. Ó dáyé Tinubu olórí burúkú kò lè sọ̀rọ̀ mọ́. Ó dáyé Tinubu kò lè sọ̀rọ̀ mọ́. Ìlú rí rúdurùdu, ìlú ríra dáadáa. Kéwàá ò rọ́rọ̀ sọ, ẹni tó yẹ ká máa gbá etí ẹ̀. Wàá dẹ̀ rí ní àbùkù tó nǹkan yẹn níbi tó ń bọ́rọ̀ ẹ lọ yìí, Wàsíù, wàá rí pé a máa máa fọ́ etí ẹ, wàá jẹ ìyà pẹ̀lú àwọn ọmọ sójà wèrè, mọ́pò wèrè tó ń kó káàkiri yẹn. Wọ́n á pààyàn, wọ́n á táyà. Ìwọ tó yẹ pé ó lè ní ẹ, ara àwọn olè tó ń ba Nàìjíríà jẹ́ ló wà. Wàá máa bẹnu àtẹ́lu Barrister. Kí ló fẹ́ fa orí burúkú tí ìbáyìí pé wọ́n ya ọmọ àlè tó yọ lórí burúkú ẹ̀dá? Ṣé orí Barrister nínú òṣèlú ni? Ẹni tó kọ́ ẹ níṣẹ́ orin, orí kó ṣẹ̀ṣẹ̀lú, orí kó máa sọ pé PDP kan lòun o, APC kan lòun o, tí ìbáyìí pé wọ́n kàn ya alátẹnujẹ. Ń bá president sọ̀rọ̀ ńjọ́ yẹn náà ló ń sọ̀rọ̀ gàrú, ó ń sọ̀rọ̀ gàrú ló ń rí Tinubu fún kí gbogbo ayé lè sọ pé ẹ ìyẹn ò ká wa. Wọ́n lè sọ pé àkẹwà lẹ́nu gan o, ẹ̀rí ni àwọn àti president kí gan o. Ìyẹn ò ká wa. Ìwọ àti president wèrè tẹ́lẹ̀ kí ìyẹn ò mí gbé kó o ṣẹ̀ kó o bọ́ sí wa lọ́wọ́ ká má gba etí ẹ. Ń sọ fún number one prayer citizen, ó ń larúkọ mọ́ lórí, ó ń bá sọ̀rọ̀ kò lo kò tiẹ̀ lo Your Majesty, kò lo nǹkan kan. Onígbéraga wá fi fóònù sí speaker kí gbogbo ayé lè mọ̀ pé òun rí Tinubu fún. Àti wo àti Tinubu yẹn, ẹ jọ jẹ pọnmọpọnmọ ya ni, torí gbogbo tí Tinubu sọ pé òun ṣe fún wa, òun kọ́ ló ń ṣe. Àyè ń ṣerú lu òyìnbó náà ni. Ó ní náà dúró, gbogbo ẹ̀ àdúró, ìkankan ò dúró. Ìwọ Wàsíù, èèyàn játijàti, Àbí wọ́n kọ́ ló canvass àwọn èèyàn pé kàn lọ dìbò fún Buhari? Ó fìyà ọdún 8 jẹ wá. Tinubu náà tún máa fìyà ọdún 8 jẹ wá báwo jẹ́ 16 years pẹ̀lú ọjọ́ orí wa yìí. Ìwọ olórí burúkú títí ẹ, ìwọ ti ẹ o ti àpò ẹ ti kún, àpò ẹ ti ń ṣòróró, o ti gba contract, gba contract, gba contract. Gbogbo owó Nàìjíríà tán jí, àwọn olóṣèlú ọ̀rẹ́ wọ́n ti ń gbówó s'account ẹ. Ìwọ ti dolówó bámúbámú mo yó, mi ò mọ̀ bébí ń pọmọ ẹnì kọ̀ọ̀kan. Òun ni wọ́n Wàsíù Àyìndé. Wo Wàsíù, àtúbọ̀tán rẹ gan bí mo ṣe ń wo yìí gan, torí o ti ṣẹ̀ báyìí, ó ń ṣe gbogbo àwọn ọmọ Nàìjíríà báyìí. À ń wú ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni, à ń wú ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Ọ̀rọ̀ tó ń sọ sí bàbá Ọbásanjọ́ nígbà tí ìlú òtó, tí ìlú òròjú, tó wá di ayé Tinubu tó lè sọ̀rọ̀ mọ́, tó ń ṣe rándanrandan. Ó wà lára àwọn tó canvass wa fún Tinubu, fún Buhari. Nígbà tí abámábá bẹ̀rẹ̀ sí fi ìyà jẹ àwọn olóṣèlú yẹn, wàá jẹ́ inú ìyà yẹn. Ẹ̀ tán ń wò láwò sunkún, tó ń wo rẹ̀ láwò rẹ̀ rìn. Grant interview rándanrandan, à ń tó ń sọ̀rọ̀. Àyẹ̀kúnlé, ó mú ọmọọṣẹ́, ìyàwó ọmọọṣẹ́, ó kì mọ́lẹ̀, ó bá sùn, ó jẹ́ kíkẹ́ bọ̀bọ̀ yẹn, ó jẹ́ kó bímọ lásìkò. Ọmọbìnrin tó gbé wá láti Nàìjíríà, ó lọ double cross ẹ̀ mọ́ lọ́wọ́ ní France. Àbí most àwọn ọ̀rẹ́ ẹ̀ gan kọ́ táàjọ mọ́ rí yín pọ̀? Kí ló dé táàjọ rí yín pọ̀ mọ́? Ṣé bóbìnrin náà ló ń fàjà yín? Tí ìbá ipá àwọn yẹn kàn ń wò wípé kíni ni kéwàá ẹ lọ sọ ara yín, ẹ jẹ́ kó rí yín pé tó bá lówó, olówó sápò ààrẹ, o ò lè lówó tèmi mọ́ tiẹ̀, o ò dẹ̀ lè ní tàwọn èèyàn náà tó kù tán wojú Ọlọ́run, o ò lè ní tiwọn mọ́. Ẹ lọ jẹ́ kó rí yín pé ẹ ń ṣe rádaràda, ẹ ń ṣe rádaràda lójú ayé Barrister, ẹ ń ṣe rádaràda. Ó tún kú tẹ́ ẹ tún ṣe rádaràda lẹ́yìn ikú ẹ̀. Àwa ò fẹ́ gbogbo òṣì yẹn. Gbogbo ìgbà tẹ́ bá ti ń jáde, tẹ́ ń bẹnu àtẹ́lu Barrister, lẹ́ẹ̀mọ̀ kan àbùkù, lẹ́ẹ̀mọ̀ kan àbùkù. Lójú ayé Kollington, Kollington ò tí ì kú, o tún fẹ́ sidetrack Kollington, o fẹ́ gba sẹ́gbẹ̀ẹ́. Táwọn Saheed Òṣùpá, àwọn Pàṣọ tó máa ń ṣe báyẹn sí ẹ, sínú ẹ á dùn? Ìwọ number 3, ó ń pèrè number 1, ẹ number olóòtú di number 1. Tí ì bá ṣe Pasuma náà alábòsí tó ń jọsẹ̀ mọ́lẹ̀ ìyà tó máa pè é number 1 lójú ayé Kollington. Ó wá ní Kollington ò wá kí wọn, yóò wá kí ẹ, òpònú, yóò wá kí ẹ. Èèyàn pè ẹ pè ẹ pè ẹ pè ẹ sórí fóònù, o ò gbé kọ́ ẹ. Kí mọ̀mọ́ ẹ tó kú ló ti ń pè ẹ́, o ò gbé. Mọ̀mọ́ ẹ tó kú, bàbá yẹn tún gbọ́ pé mọ̀mọ́ ẹ kú, bàbá yẹn tún ń pè ẹ́. Tó bá ti sọ pé òbí ṣiṣẹ́, o ò rí miss call ẹ ní, o ò rí miss call Kollington, o wá gbẹnu bí ẹnu ọ̀bọ, o wá sọ lórí tàfíkì ẹ̀sẹ̀ kan tí General Kollington tí wọ́n ṣe tán ṣe ta ni ẹ́? Òjò apá bàtà apá jẹun etí ẹ̀. Wàsíù, ta ni ẹ́? O tẹ fẹ́ lé ní kí Kollington gan máa pè é ń bọ̀dá.